Wá, ẹ jẹ́ ká kí Sanwó-Olú pó ṣeun o. Yinni-yinni ní í jẹ́ kẹ́ni ṣe-mí-ín o. Bọ́mọdé bá dúpẹ́ oore àná, yóò gbòmí-ín kún. Nítorí náà la ó ṣe kí Gómìnà Babájídé tìpínlẹ̀ Èkó pọ́kùnrin náà ṣeun gan-an ni. Ó ṣeun táwọn ọmọdé méjì tó mú kúrò nínú ìṣẹ́ àtòṣì. Ó ṣeun tó múra láti fáwọn ọmọdé wọ̀nyí nígbé ayé tó dára. Sanwó-Olú ń lọ jẹ́ẹ́jẹ́ ẹ̀ ni o, ló bá pàdé àwọn ọmọ tí wọ́n ń lọọ́ lẹ́wà nídìí ẹ̀rọ ní déédé aago 11 ìyálẹ̀ta. Ẹnu ya gómìnà yìí nítorí òun náà mọ̀ pé iléèwé ló yẹ káwọn ọmọ yìí wá. Ó dá mọ́tò ẹ̀ dúró níta tó ti rí wọn tí wọ́n ru korobá ẹ̀wà. Inú sì ń bí i lẹ́gbẹ̀ẹ́ kan pé ta ló ń fìyà jàwọn ọmọ kéékèèké báyìí, tọ́kàn jọmọ ọdún 9, tẹ́kejì jọmọ ọdún 12 péré. Ṣùgbọ́n ńgbà tó dáwọn ọmọ náà dúró tó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, wọ́n ní kò sówó tó tó lọ́wọ́ àwọn òbí àwọn láti gbọ́ bùkátà àwọn, ohun tí ó sì lè jẹ́ káwọn lọ síléèwé nìyí. Ẹnu ya Sanwó-Olú, òun náà sì fojú ara rẹ̀ rohun tójú àwọn èèyàn ń rí àtìdí táwọn ọmọ fi ń yàyàkuyà láti kékeré, tápá ò sì ní í ká wọn mọ́ bí wọ́n bá dàgbà tán. Bóun gbogbo tí ń dàrú láwùjọ wa rèé, Sanwó-Olú náà sì fojú ara rẹ̀ rí i. Nínú èèyàn ṣe gbọ́dọ̀ dùn, kéèyàn sì kí i pó ṣeun gan-an fóore tó ṣe fáwọn ọmọ yìí, nítorí lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti sọ pé òun yóò gbọ́ bùkátà wọn títí tí wọ́n fi kàwé wọn jáde. Pé Sanwó-Olú tiẹ̀ dá mọ́tò ẹ̀ dúró ńgbà tó rí wọn, bó tiẹ̀ rí wọn rárá, ó fi hàn bí èèyàn gidi tó ń mójútó àwọn aráàlú ẹ̀. Bó jẹ́ lòmí-ín ni, eré burúkú làwọn tí wọ́n ń gbé e lọ́ọ́ máa sá, tóun náà ó sì ṣe pàkọ́ kídìrí sẹ́yìn mọ́tò ńbẹ̀ tí ó ṣe bíi ẹni tí kò ríran tàbí bíi ẹni pé gbogbo àwọn tó ń rìn nílẹ̀ kiri ní akúṣẹ̀ẹ́ tí ò ṣeé sún mọ́ ni wọ́n. Ṣùgbọ́n Sanwó-Olú ti fi hàn pé èèyàn ń ṣe gómìnà kò ní kórí ẹ̀ má pé. Ẹni tó bá ti léere wá, tí wọ́n bí, tí wọ́n sì kọ́, tọ́lọ́run sì fomi àánú sí lójú, níbikíbi tó bá ti rí mẹ̀kúnnù, kò ní í fojú pa wọ́n rẹ́. Àmọ́ ó, àfi kí Sanwó-Olú mọ̀ páwọn ọmọ méjì tóun rí yìí, Ọlọ́run kan lòun ò rí wọn ni o. Lẹ́kọ̀ọ́ tó ti ń ṣèjọba yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ̀rún irú àwọn ọmọ bẹ́ẹ̀ ló wà tí wọ́n ń rìn kiri. Àrùn tó sì ṣèyá àwọn ọmọ méjì tó rí yìí náà ló ń ṣèyá àti bàbá wọn náà. Owó ni ò sí lọ́wọ́ wọn làwọn ọmọ wọn fi dá lárìnkiri lásìkò tó yẹ kí wọ́n wà níléèwé. Kí ni Sanwó-Olú ó wàá ṣe sírú ìyẹn? Yóò tún nǹkan ṣe ni o. Yóò wọ́nà láti pèsè iṣẹ́ ajé tí yóò kárí, táwọn èèyàn ó máa ríbi lọ, kó dáwọn owó-orí kù, tàbí káwọn mẹ̀kúnnù tàbí iléeṣẹ́ kékeré má san fúngbà díẹ̀ tí nǹkan ó fi yí padà. Ó lè ṣètò ẹ̀yáwó olówó pọ́ọ́kú fáwọn obìnrin tí ò níṣẹ́, kó sì wọ́nà láti ra àwọn ọkùnrin pàápàá lọ́wọ́ lẹ́nu iṣẹ́ kéékèèké táwọn náà bá ń ṣe. Bó bá ti ń rántí àwọn ọmọ yìí náà ni kó máa rántí pé àwọn tí wọ́n rí bíi tiwọn sì pọ̀ ńgboro, kò sì lè kó gbogbo wọn sílé ẹ̀ tán lẹ́ẹ̀kan. Àfi kó ran àwọn òbí wọn lọ́wọ́, káwọn òbí yìí náà lè ran àwọn ọmọ wọn lọ́wọ́. Ó dájú pé Sanwó-Olú lè ṣe bẹ́ẹ̀, nítorí èyí tó ṣe yìí ti fi hàn pé èèyàn gidi ni. Bó bá ran mẹ̀kúnnù Èkó lọ́wọ́, Èkó ò ní í gbàgbé ẹ̀. Títí ayé ni wọn ó máa rántí ẹnìkan tó ń jẹ́ Babájídé Sanwó-Olú. Ọlọ́run ó fún ọ ṣe o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.